In Ago right now, we are celebrating Night of Raskapella. You know, my name is Oshabi Temitope. I'm admin of Nounbooks.com, and we are here to take a little interview of an upcoming artist and to take some short videos about the event going on here. And we hope when you watch this, you're gonna love it. I bet with you. I'm right here in Ago Iwoye, you know, map to be precise. As you can see, map to be precise. We are celebrating.
They be feeling my song from Naija to Toronto. Àní wọ́n fẹ́ bá mi fò. Dropping my song, they feel my song, them say. Àwọn fẹ́ bá mi fò. Láìpẹ́ láì jìnnà, my hustle go pay o. Àní wọ́n fẹ́ bá mi fò. Wọ́n fẹ́ bá mi jó. Wọ́n fẹ́ bá mi jó. Wọ́n fẹ́ bá mi jó. Àní wọ́n fẹ́ bá mi jó. They be feeling the guy, they say they love my flow. Àní wọ́n fẹ́ bá mi fò. Now I'm living a new life. Kẹ̀sì apá never know my own wife. Mo torí ti 247 just to survive. Mi ò foníṣẹ́ tì, cause me sef wanna shop life. One feel tí mo ṣe ń rock, tí mo ń rocking rocking. Ìbílẹ̀ to the core, Ìkòròdú dá I'm repping. Àníjẹ́ gungun kẹ́yìn ẹran kò ń ṣe bí turkey. Wọ́n fi mi látẹ̀kọ́ títí wọ Kentucky. Flowing all day cause I'm always in form. Wọ́n tiẹ̀ mọ̀ bí tí mo ti wá, where I come from. Mo ti hustle, pẹ́lá mo ru pọ́npọ́n, now things just dey change. Wá ní kí n má ta pọ́npọ́n, mi ò fi iṣẹ́ mi ṣeré, mi ò dẹ̀ rẹ́ni tó dẹ̀ fẹ́ face mi. Paramọ́lẹ̀ tèmi kọ́ wọ̀ sí torí ẹ̀ mo jókòó ń base mi. Yéèpà yéèpò feeling the guy vibe jọ. Ẹ clay boss, ṣẹlẹ̀ blade ní 15 jọ. They be feeling my song, they be feeling the way that I flow. Àní wọ́n fẹ́ bá mi jó. They be feeling my song from Naija to Toronto. Àní wọ́n fẹ́ bá mi fò. Dropping my song, they feel my song, them say. Àwọn fẹ́ bá mi fò. Láìpẹ́ láì jìnnà, my hustle go pay o. Àní wọ́n fẹ́ bá mi fò. Wọ́n fẹ́ bá mi jó. Wọ́n fẹ́ bá mi jó.
I'm right here with Wisco. He's gonna perform today, you know. He's gonna be among the performance today. Yeah, he's gonna say a little bit about what's gonna perform on stage today. A freestyle, just a brief freestyle, you understand?
Yes, now, what's the yeah, all of us, this put my so now. Referring to Chigangi. Yeah, right now, we chilling out with our friend, raskapella Malu, our friend, raskapella Malu. What's the yeah now? All of us, just keep on watching, you know.
Okay, just stay tuned as we continue on this glorious occasion, you know. It's gonna be dope, catchy, and fun. If you're not here, you're missing out for real. Stay tuned.